Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò yìí. I saw this video. A woman is actually talking to her mother-in-law, trying to pacify her, to talk to her son not to marry a second wife. Obìnrin ń bá ìyá ọkọ rẹ̀ sọ̀rọ̀ pé, "Màmá, ẹ dákun, ohun tẹ́ ẹ bá lè ṣe, àbí gẹ́gẹ́ bí ìmọ̀ràn, ẹ dákun, ẹ ṣe. Mi ò fẹ́ jẹ́ kọ́kọ mi ó fẹ́ ìyàwó mi lé mi. Ọgbọ́n wo mo lè ta sí i?" Mo sì gbọ́ ọ̀rọ̀ tí ìyá òun sọ. Ó pa ń lẹ́rìn. Obìnrin sáà ń sọ pé, "Báyìí báyìí kàṣà, báyìí káwòdì, ọkùnrin burú." Ìyá sì ń sọ pé, kádàrá Ọlọ́run, ọkùnrin ó bá fẹ́ ìyàwó, yóò fẹ́ ìyàwó. Àmọ́ ẹ gbọ́ ohun tí màmá sọ gẹ́gẹ́ bí ìmọ̀ràn.
Mo ti àfẹ́ sọ nǹkan fún yín, màmí. Ọ̀rọ̀ tó ń tiẹ̀ serious ni o. Àní ìfẹ́ kọ́kọ́. Ẹ jẹ́ kí wọ́n rẹ́rìn. Ìfẹ́ kọ́kọ́ mi fẹ́ yàwó lé mi. Kí wọ́n lè ṣe?
Ó parí. Ọlọ́run ọmọ ìgbésí ayé rẹ ti ọ̀rọ̀ kan yìí náà.
Àní tó wù mí nù.
Ọmọ dáhùn.
Kí wọ́n á lè kí n ṣe?
Èmi ò mọ ń tọ́ lè ṣe o.
Wọ́n yẹ wá tí ní Ẹ wá tí ń ṣe o.
Ó yọ lọ́hùn. Èmi ò mọ tí ó ṣe o.
Ẹ mọ tí ń ṣe wọ́n mọ yín ni.
Torí pé wọ́n ní kádàrá lẹ́ o.
Ákàkàdìrì.
Àkọọ́lẹ̀ àwọn ẹ̀dá.
Àkọọ́lẹ̀ tọ́lọ̀ wọn akọ fẹ́mi àtọkọ mi pé mi àti ẹnìkan ni.
Wọ́n sọ bá.
Kí wọ́n sọ báwọn.
Wọ́n sọ bá. Kí nìdí tí wọ́n fi ń lẹ̀?
Yeah.
Sẹ́ẹ̀rí gbogbo nǹkan láàyè lórí àkọọ́lẹ̀ ni. Àdúrà tí ọmọ gbà ni pé gbogbo ìgbà tọkọ ló bá fẹ́ yàwó lé ọ, kó má fẹ́ tí ó hàn lè mọ̀.
Mọ́mì, kò wá wù mí rárá ni.
Àlá tí ò bá wù
Ṣe bọ́ ọmọ yín ni sẹ́ẹ̀lì bá ń bá a sọ̀rọ̀ ni.
Tí ò bá wá wù ọ́, tó bá yẹ pé nù ẹlòmíín bẹ, Ọlọ́run kọ ìyàwó mẹ́ta fún, ọkọ mẹ́rin fún, wàláhì yóò fẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe.
Tó kò sí tí mo fẹ́ ṣe báyìí.
Kò sí téèyàn lè ṣe.
Kò sí tí mo fẹ́ ṣe.
Kí ni?
Àdúrà tí nǹkan máa ń gbà ni pé.
Èyí tí ó wà tí ò ní da, kọ́lọ́hún ní jẹ́ kó fẹ́ lé ẹ. Ọ̀rẹ́ rẹ ni kọ́lọ́hún jẹ́ kó fẹ́ lé ẹ. Torí pé orogún ilé rẹ ní tèmi ni. Ẹ̀fọ́ ilé ẹ̀fọ́ láwọ̀. Téèyàn bá rí ọ̀rẹ́ orogún, ọ̀pọ̀ orogún lọ́wọ́ mọ̀ fún. Ọ̀tá rẹ ni kọ́lọ́hún má jẹ́
Yàrá.
Bó ti yẹ kéèyàn máa Ọkọ wọn fẹ́ yàwó.
Táwọn bá rí ọkọ wọn fẹ́ yàwó.
A lè rí ọmọ tó dáa tá a fẹ́ fún.
Ee, èmi ò lè ṣe o. Ah, mi ò lè ṣe o.
Òjòwú. Òjòwú jẹ́ ọkọ kẹta.
Ah, ayé tí yín ti yàtọ̀, kò í sáyè sí mọ́ mi o.